Bíbélì sọ pé kò jẹun kò sì mu fún 40 ọjọ́ àti 40 ọ̀sán àti 40 òru. Ẹ má jẹ́ ká fìyẹn ṣàpẹẹrẹ o. Ẹni tí ò bá jẹun tí ò sì mumi fún 40 ọjọ́, irú ẹni bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ wípé hospital ni yóò parí ìrìn àjò ààwẹ̀ yẹn sí. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, pàápàá jùlọ àwọn nǹkan tá à ń bára wa sọ nípa ààwẹ̀ gbígbà. A ti ń sọ nípa àwọn kókó ẹ̀kọ́ kọ̀ọ̀kan tí a lè rí kọ́ nípa nǹkan tí Bíbélì sọ fún wa nípa ààwẹ̀. Láti tẹ̀síwájú, mo fẹ́ sọ fún wa wípé títí bí ọjọ́ bíi 5 bíi 6 síwájú ńlá ó sì sọ̀rọ̀ nípa ààwẹ̀. A ó kàn máa mú kókó kọ̀ọ̀kan ní ọjọ́ kọ̀ọ̀kan ní ṣókí. Nítorí náà, tó bá jẹ́ wípé nǹkan tá à ń sọ yìí, nǹkan tó jẹ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí ni tẹ́ ẹ sì fẹ́ mọ̀ dáadáa nípa ẹ̀, ǹjẹ́ mọ̀ pé ọ̀nà wà tẹ́ fi lè mọ̀ nípa ẹ̀? Ọ̀nà wo ni pé ara ẹ̀ ni pé inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, inú ẹ̀ láti mú ẹ̀kọ́ yẹn jáde. Nítorí náà ó ṣe pàtàkì ẹ kàn sí wa. Gbogbo ẹ̀kọ́ tá a ṣe lọ́dún yìí, ọdún 2026, inú ẹ̀ ló wà pátápátá. Ǹjẹ́ mọ̀ wípé ẹlòmíín wà tó jẹ́ wípé tí ọdún 2025 gan kò tíì ní, ó sì tún fẹ́ ní, tàbí ọdún 2024, a sì láwọn ìwé yẹn ńlẹ̀, ẹ lè kàn sí wa, a ó sọ bí yóò ṣe tẹ̀yìn lọ́wọ́. Nítorí náà ẹ jẹ́ á tẹ̀síwájú nípa àwẹ̀. Nǹkan tí mo fẹ́ gbìyànjú láti sọ fún wa lénìí, òun nípa oríṣiríṣi àwẹ̀. Ṣé ẹ mọ̀ wípé nínú àwọn ẹ̀kọ́ tá a ti ṣe kọjá, ẹni tó bá yẹ pé ó ń fẹ́ kàn bá ẹ̀kọ́ yìí lọ, ara nǹkan tá a ti gbìyànjú láti sọ fún wa òun ni wípé àwẹ̀ túmọ̀ sí wípé èèyàn ń ṣe ara èèyàn, èèyàn ń ṣe ara èèyàn. Yẹn ni wípé a kò ní í ṣe pẹ̀lú oúnjẹ nìkan, nítorí pé kì í ṣe oúnjẹ tá a jẹ ni Ọlọ́run ń wò pé torí pé ẹ̀bà ló yẹ kó jẹ lónìí, o kò jẹ ẹ̀bà, nítorí náà ìpọ́njú ti bá a, nítorí náà jẹ́ kí n gbọ́ àdúrà rẹ̀. Kò ń ṣe nǹkan tí Ọlọ́run ń wò mọ́ wa lára tá a bá sọ pé à ń gbà àwẹ̀ nìyẹn. Kí ni nǹkan tọ́lọ́run ń wò mọ́ wa lára? Ó ní wípé à ń pọ́n ẹran ara wa lójú, káráàyè fi ààyè fún nǹkan ti ẹ̀mí. Ìyẹn ni pé kó jẹ́ pé nǹkan ti ẹ̀mí ni yóò ṣe pàtàkì sí wa. Nítorí náà gbogbo àwọn nǹkan tí ara bá ń fẹ́, ó ní a lè lò láti fi gbààwẹ̀, kì í sóúnjẹ nìkan. Ìgbà míì wà tó jẹ́ wípé nǹkan tó máa ń dùn ẹlòmíì nú, tó yẹ pé ó jẹ́ ìfẹ́ ọkàn rẹ̀ jù, ó ní pé bóyá kó máa wà lórí social media, kó máa wo oríṣiríṣi àwọn nǹkan tí irú ẹni bẹ́ẹ̀ tó bá fẹ́ rí i pé òun fẹ́ ṣe ẹran ara òun, kí ni nǹkan tí ó ṣe? Ó ní pé yóò ta kété fún irú nǹkan bẹ́ẹ̀ nígbà tí ó bá ń gbààwẹ̀. Ọlọ́run ó sì rí gẹ́gẹ́ bí àwẹ̀. Mo mọ̀ pé lójú wa nígbà míì ó lè má dàbí àwẹ̀. Àwọn nǹkan tí a máa ń kọjú sí tí a bá ń sọ̀rọ̀ nípa àwẹ̀, òun náà ni ọ̀rọ̀ nípa oúnjẹ. Ìgbà míì wà tó jẹ́ pé àpẹẹrẹ tẹ́lòmíì ó sọ òun gan ni pé ṣe rí i pé Mósè ó gbààwẹ̀ fún 40 ọjọ́. Jésù la gbọ́ pé ó gbààwẹ̀ fún 40 ọjọ́. Lóòótọ́ Mósè wà níwájú Ọlọ́run, kò jẹun fún 40 ọjọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ làwẹ̀. Rárá, kì í ṣe gbogbo ẹ̀. Ẹ já lọ síbi tí wọ́n máa ń tọ́ka sí. Ẹ já lọ sí ìwé Exodus. Ìwé Exodus orí 34 yẹn ní orí 34 ẹsẹ̀ 28. Ó ní pé Mósè wà níbẹ̀ pẹ̀lú Olúwa fún 40 ọ̀sán àti 40 òru, láì jẹ oúnjẹ tàbí mu omi. Ó sì kọ ọ̀rọ̀ májẹ̀mú náà, òfin mẹ́wàá sára wàláà. Ìyẹn ni pé ìgbà tó wà ní ọ̀dọ̀, tó wà ní wàláàyè Ọlọ́run. Bíbélì sọ pé kò jẹun kò sì mu fún 40 ọjọ́ àti 40 ọ̀sán àti 40 òru. Ẹ má jẹ́ ká fìyẹn ṣàpẹẹrẹ o. Ẹni tí ò bá jẹun tí ò sì mumi fún 40 ọjọ́, irú ẹni bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ wípé hospital ni yóò parí ìrìn àjò àwẹ̀ yẹn sí, tàbí kó tiẹ̀ jẹ́ mọ́ṣúárì gan. Nítorí náà tiwa ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Nítorí náà ẹ jẹ́ àfọgbọ́n ṣe. Níbí báyìí nǹkan tó ń ṣẹlẹ̀ kì í ṣe pé Mósè ò dédé jẹun. Ẹ jẹ́ n ka gbólóhùn kan fún wa láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé ẹ jẹ́ kí á mọ̀ wípé eléyìí kì í ṣe àpẹẹrẹ bí onígbàgbọ́ ṣe máa ń gba àwẹ̀, nítorí wípé Mósè wà ní ìwà láàyè Ọlọ́run. Nítorí náà ó ṣeé ṣe kó jẹ́ wípé agbára Ọlọ́run ló jẹ́ ìrànlọ́wọ́ fún un láti ta kété sí oúnjẹ àti omi mímu fún ìgbà pípẹ́. Ìyẹn ni pé ó wà ní ìwà láàyè Ọlọ́run. Nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé he was under the glory of God and the power of God. Débi wípé Ipò tí ẹran ara rẹ̀ wà, ó lè má jẹ́ ipò tí ẹran ara àwa yòókù tó jẹ́ pé kì í ṣe pa wà ní wà láàyè Ọlọ́run tàbí lábẹ́ ògo Ọlọ́run tó wà. Nítorí náà ebi ò tiẹ̀ nípa, kò tiẹ̀ ní ronú nípa oúnjẹ tàbí omi fún gbogbo ìgbà yẹn. Nítorí náà nǹkan alágbára ni, is supernatural, kì í ṣe natural ní nǹkan tá à ń sọ yìí. Ẹ má jẹ́ ká fi ṣàpèjúwe, ká fi máa ṣe àpẹẹrẹ wípé à ṣebí Mósè gbàwẹ̀ fún 40. Rárá, Bíbélì ò sọ pé ká fi ṣàpèjúwe. Ẹ má jẹ́ ká ṣe àṣìtúmọ̀ Bíbélì láti lọ máa ṣe àwọn nǹkan tó jẹ́ pé yóò léwu fún ara wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà mo fẹ́ sọ fún wa lẹ́nìí wípé oríṣiríṣi ọ̀nà la fi lè gbàwẹ̀. Nǹkan tó ṣe pàtàkì jù nínú àwẹ̀ ni pé èèyàn ta kété fún nǹkan tí ara ń fẹ́. Kì í ṣe wípé a ta kété fún oúnjẹ ṣùgbọ́n wá lọ jókòó ti eré fíìmù, ta kàn wo fíìmù látàárọ̀ di alẹ́, tá a sọ pé à ń gbàwẹ̀, nígbà tó bá wá dalẹ́ àwa lọ jẹun. Rárá, ìyẹn bí ìgbà pé èèyàn bá jẹ́ ẹlẹ́sìn lásán ni téèyàn ò mọ nǹkan téèyàn ń ṣe. Irú nǹkan bẹ́ẹ̀ kì í sábà ní èrè nínú, ebi lásán ló máa ń mú dání. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.